Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Àfàìmọ̀ kọ́kọ́ bí ó ti báyà pé o.
Ẹ káalẹ́ o.
Ẹ kalẹ́. Ẹ kalẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò Kòkòrò Alátẹ̀mú.
Alhaji. Yes sir. Ẹ kalẹ́ sir.
Yes ma, orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá sórí ètò Kòkòrò Alátẹ, ẹ sọ̀rọ̀ sókè ká gbọ́ yín.
Orúkọ mi ni Táíwò lórúkọ mi. Ìlú Ìbàdàn náà.
Ẹ gbẹ́nu sí máìkì àbí ẹ gbẹ́nu sí máìkì ma?
Ìlú Ìbàdàn náà ni mo wà, ni mò ń gbé.
Kí ló ṣẹlẹ̀?
Alhaji, ẹ jọ̀ọ́, a fẹ́ kẹ́ gbà wá ní o. Èmi àti kejì mi lájọ wà ń bíbá, ìbejì ni wá. A fẹ́ kẹ́ gbà wá lọ́wọ́ mọ́mì wa. Ká má kú.
Ìkejì yín náà dà?
Ìkejì mi wà ń bì.
Káwọn mo fẹ́ ráwọn náà papọ̀ pẹ̀lú yín.
Ẹni tó ń sọ̀rọ̀ yẹn ò fẹ́ jẹ́ kí kẹ́ rójú wọn. Ìkejì wọn tí ìkejì wọn lélẹ́yìí tá à ń wò yìí.
Ok.
Alhaji, ìkejì mi ní àjọ wá torí pé ẹ̀rù ń bà wá, àfẹ́ kú, òun la ṣe wá sábà yín, ta tún pe ọmọ Nàìjíríà kan jọ kán bá wa dá sí ọ̀rọ̀ mọ́mì wa, òun la gbé wá kán má bàa pa wá.
Mo ń gbọ́. Ẹ̀rù ń bà yín, ẹ fẹ́ kú?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ní kú lágbára Ọlọ́run. Kí ló ṣẹlẹ̀?
Àmín. Ohun tó ṣẹlẹ̀ ni wípé a ti tó bí nǹkan bíi 25 years ago báyìí. Ìgbà náà ìkejì mi ò ju bíi 18 years ló lóyún pẹ̀lú ọmọkùnrin kan ní ìlú Ìbàdàn bíbáyìí. So ìgbà tó lóyún yẹn, wọ́n ní kò tí tó lọ ilé ọkọ torí bọ́kùnrin náà bó ṣe wà pẹ̀lú ẹ̀, bó ṣe ń ṣe. Ó bímọ yẹn sí àkàtà mọ́mì wa nígbà náà. So ìgbà tó bímọ yẹn, bó ṣe bímọ yẹn, a lọ ṣe ìkómọ nílé àwọn fámìlì bàbá ọmọ náà. A tún padà sílé ọ̀dọ̀ mọ́mì wa, ibẹ̀ la ṣáà wà. Ìgbà tó yá, ọmọ yẹn, ìkejì mi gbé ọmọ, ó padà lọ sí ọ̀dọ̀ ọkọ wọn, jọ ń gbé ibẹ̀ náà, jọ wà títí tí tọmọ yẹn fi pé bíi ọdún 3, tó fi wà lọ́dọ̀ ọkọ ẹ̀ tó fi pé bíi ọdún 3. So ohun tó dẹ̀ mú kúrò ńbẹ̀ ni pé ìgbà tí wàhálà ọkọ náà pọ̀ pẹ̀lú ẹ̀ ló fi gbé ọmọ ẹ̀ wípé kẹ́mi òun má bàa bọ́, ló fi kúrò ńbẹ̀. So ìgbà tó kúrò ńbẹ̀, ó gbé ọmọ yẹn, ó gbé lọ fún mọ́mì wa. Ó ní pé kí wọ́n jọ wípé kó bá òun gbé ọmọ yẹn, pé kóun lè ráyè ọ́zù láti tọ́jú ọmọ náà nígbà yẹn. Ìgbà tọ́mọ yẹn tẹ̀ kọ́kọ́ wà ní 1 year ló ti kọ́kọ́ gbé lọ, wọn ò gbà. But ìgbà tọ́mọ yẹn pé 3 years going to 4 years nígbà yẹn ni wọ́n wá gba ọmọ yẹn. Bó dẹ̀ ṣe bọ́n ṣe gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, ó kọrí sí Ìdíròkò bọ́dà, ibẹ̀ ló ti lọ ń hustle. Bó ṣe ń hustle ń bẹ̀, gbogbo owó tó bá ti rí ni wọ́n ń gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n máa pè é, wọ́n lè na ọmọ ẹ̀ síkì o, ọmọ ẹ̀ ṣe gbá, ọmọ ẹ̀ ṣàwò, gbogbo ẹ̀ ló ṣà ń fún wọn nígbà yẹn. Ìgbà tó yá, tó tóbi, tọmọ yẹn tó bí 8 years, ó remarry. Ìgbà tó remarry, ọkọ ẹ̀ wá sọ wípé kó lọ mú ọmọ ẹ̀ wá. Ó dẹ̀ lọ. Èmi náà dẹ̀ advice ẹ̀ ńgbà yẹn pé kó mú ọmọ ẹ̀ tira, because bí mọ́mọ́ a ṣe ń ṣe pẹ̀lú ọmọbìnrin nígbà yẹn, owó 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 kan fọmọ ṣaṣẹ́wó òun ni. So mo dẹ̀ ní kó gbọ́ ọmọ yẹn, ó dẹ̀ gba ọmọ yẹn, ó dẹ̀ gbé lọ sí ọ̀dọ̀ ọkọ tí ó fẹ́.
Iṣẹ́ kí ni mọ́mì yín ṣe?
Wọ́n ń ta beer parlour.
Ẹ̀hẹ́n, wọ́n ń tọ́tí.
Bẹ́ẹ̀ ni, wọ́n ń tọ́tí. So ìgbà tó yá, ó ṣàgbà ọmọ yẹn, ó gbé lọ. So oríṣiríṣi wàkiwà oríṣiríṣi ló ti wà ní ọwọ́ ọmọ yẹn nígbà yẹn. A ṣáà ń try láti mú kọ́mọ yẹn kó lè change, ṣùgbọ́n ọ̀dọ̀ ẹ̀ ni ọmọ yẹn wà. Ìgbà tó yẹ, ọmọ lòun fẹ́ mọ bàbá òun. Ìgbà tó lòun fẹ́ mọ bàbá òun, a ní kó ní sùúrù wípé ó máa mọ bàbá ẹ̀, torí bíi 3 years yẹn ni bàbá ẹ̀ ti rí gbẹ̀yìn. So bàbá ẹ̀ ò dá mọ̀ títí títí. Ìgbà tó yá, àwọn bàbá ẹ̀ wá mi wá àti ẹ̀gbọ́n bàbá ẹ̀ kan, wọ́n wá mi wá sí ilé ọ̀dọ̀ mi. Wọ́n ní wọ́n fẹ́ mọ ọmọ yẹn, wọ́n wá bẹ̀bẹ̀, wọ́n bẹ̀ mí. Mo dẹ̀ ní kò sí wàhálà, pé ọmọ náà ti fẹ́ mọ̀ wọ́n. Mo pe ìkejì twin sister mi, mo ní ọmọ yìí o, mo ní àwọn family bàbá ẹ̀ ti wá àti bàbá ẹ̀, wọ́n náà fẹ́ mọ ọmọ o. Àní ó dáa, kí ni ká ṣe? Ọmọ dẹ̀ wà lọ́dọ̀ mọ́mì wa. Àwa ní ká pe mọ́mì wa because ọmọ yẹn ó sá kúrò ní ọ̀dọ̀ títí òun, ó ní òun lọ sí ọ̀dọ̀ mọ́mì wa, àwọn tó ṣàfi kúrò tó fi lọ gbé lọ́dọ̀ mọ́mì wa padà. So aṣàbẹ̀ mọ́mì wa ni pé kó ń jọ kó bá ọmọ yẹn wá, wípé at least ọmọ náà ṣàpadà mọ bàbá ẹ̀ náà ni. So ìgbà tó yá, wọ́n ṣàmọ́ ọmọ yẹn bọ̀ látàkùrẹ́. Wọ́n làwọn máa mọ́ ọmọ yẹn lọ sí ilé bàbá ẹ̀ fúnra wọn. Àwa sọ pé báwo lẹ ṣe máa mọ́ ọmọ lọ sílé bàbá ẹ̀ fúnra wọn? Ẹ jẹ́ ká ríra, ká jọ sọ̀rọ̀ kó tó di pé ẹ mọ́ ọmọ lọ, kí ìyá ọmọ gangan kó mọ́ ọmọ lọ. Wọ́n ṣàbínú, wọ́n ṣàmọ́ ọmọ yẹn apàdé àjọ mọ́ ọmọ yẹn lọ sílé bàbá ẹ̀ ni. Ìgbà tá a débẹ̀, àwọn family bàbá ẹ̀, inú wọn dùn, wọ́n rọ́mọ yẹn. Àwọn ẹ̀gbọ́n bàbá ẹ̀ tó wà nílùú òyìnbó, gbogbo wọn inú wọn dùn.
Àwọn kọ̀ọ̀kan nínú wọn gan send owó sí twin sister mi wípé àwọn like bó ṣe tọ́ ọmọ yẹn, bó ṣàṣe ṣe ìyẹn ṣáà lọ. So later, aṣáfẹ́ kọ́mọ yẹn dúró síbẹ̀, mọ́mọ́ ò ṣàgbà kọ́mọ yẹn dúró sílé bàbẹ́ bàbẹ́. Ọmọ yẹn tún padà, ó kúrò ńbẹ̀, ó padà lọ sọ́dọ̀ mọ́mí wọn. Ṣeéṣe pé ká rí mú àrí mú. Ìgbà tó yẹ, ọmọ yẹn bẹ̀ sí ń ṣèṣekúṣe ní ọ̀dọ̀ wọn. Wọ́n bẹ̀ sí ń ṣaṣẹ́wó, wọ́n ń gba pọ̀nmọ́, wọ́n ń gba oríṣiríṣi. Tọmọ yẹn bá ti lóníye tó ń deliver fún wọn, tó bá ti lọ bẹ́ẹ̀ yẹn, kò gbọ́ràn sí ìyá ẹ̀ lẹ́nu mọ́. Ìgbà tó yá, ìyá ẹ̀ ṣáà gbàdúrà, ṣe gbogbo ẹ̀, ṣáà ṣe pé kọ́mọ yẹn tún gbọ́ràn, ọmọ yẹn tún padà wá. So ìgbà tó di bí 2 years ago, ọmọ yẹn tiẹ̀ ti wá kúrò nílé bíi 3 years ago, ti kó kúrò lọ́dọ̀ mummy wọn, ti wá dá wà, ó ti padà sọ́dọ̀ yẹ tó ti ń pè yẹ lórí fóònù, inú wa ti ń dùn. So bíi 2 years ago yẹn, èmi bímọ. So bí mo ṣe bímọ, àwọn wá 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 bá mi tọ́jú ọmọ. Ìkejì mi wá sọ fún mi lórí fóònù, torí òun náà lóyún ní 2 years ago, òun náà lóyún yẹn, twin sister mi. Ó wá sọ fún mi lórí fóònù wípé ọmọ òun pé ó ti fẹ́ mọ́kọ wá, wípé inú òun dùn pé tó bá tiẹ̀ mọ́kọ wá tí ò ṣèṣe kúṣe pọ́kùn máa balẹ̀. Inú mi náà wá dùn. Èmi wá lọ ṣẹnu fóró, mo bá sọ ní ojúmọ́ mi pé ọmọ yìí o, ó ti fẹ́ mọ́kọ wá, pé ìyá ẹ̀gan ló sọ fún mi pé Kẹ́hìndé sọ fún mi ń sìn o. Bínú ṣe bí wọn nìyẹn pé ẹ̀ẹ́n, òun náà fẹ́ ná ọmọ ọmọ, òun náà fẹ́ rí ọkọ ọmọ nìyẹn o, òun náà fẹ́ ṣe kinní kan nìyẹn. Bínú ṣàṣe bí wọn nìyẹn. Wọ́n ṣàpamọ́ra títí títí gbà. Ìgbà tó yá, wọn ni wọ́n ti ń lọ, wọ́n ṣàpadà kúrò lọ́dọ̀ mi, wọn lọ Àkúrẹ́. Wọ́n ṣe débẹ̀ báyìí, wọn ò jẹ́ kí ọmọ yẹn kó sinmi, wọn ò jẹ́ kí twin sister mi sinmi, wọn ò jẹ́ kémi náà sinmi. Àwọn fẹ́ mọ ọkọ ọmọ yẹn, àwọn fẹ́ mọ̀ bóyá ó lè ní, bóyá armed robber ní, bóyá kinní kan ní. Ìgbà tó ṣàyàṣá, at the end of the day, wọ́n wà lọ́mọ bọ̀bọ̀ yẹn. Wọ́n ṣe mọ bọ́ yẹn báyìí, àtijọ́ yẹn bí ọmọ kejì mi bí ó ṣe kí kejì mi wọ́n nìyẹn. Wọ́n wá ṣe débi wípé ìgbà tó dijọ́ kan òjijì, wọ́n ṣàpè twin sister mi, wọ́n ní ẹ ọmọ ẹ ó ti lóyún o. Ní last year, wọ́n lọ́mọ ẹ ti lóyún. Òun wá sọ yí pé ọmọ òun lóyún, ọmọ òun ò lè pé òun kó sọ fóun pé òun ti lóyún. Ẹ wọ́n ló ti lóyún, àwọn dẹ̀ fẹ́ kó ṣe wedding ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Twin sister mi dẹ̀ ní òun ti gbọ́. Wọ́n ní kán má jẹ́ kémi gbọ́ o. Ó lóun ti gbọ́, ṣùgbọ́n twin sister mi sọ ọ̀rọ̀ yẹn, ó sọ fún èmi. Mo ló dáa, kò sí wàhálà. Ìgbà tó yá, ọmọ twin sister mi ó pe twin sister mi fúnra ẹ̀ pé yẹn òun fẹ́ sọ fún wọn pé òun ti lóyún o, wípé ṣùgbọ́n ẹ ẹ grandma ó ti pe daddy òun. Ibẹ̀ ni twin sister mi wá sọ wípé báwo ni grandma ṣe máa pe daddy ẹ? Ṣé grandma ló bí ẹ fún daddy ẹ ní? Ṣe bóun lòun mọ̀ wọ́n níbẹ̀, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So at the end of the day ṣá, wọ́n ṣà wá sí Ìbàdàn, wọ́n tẹ̀lé ọmọ yẹn wá sí Ìbàdàn, wọ́n pẹ̀lú ọkọ tó fẹ́ fẹ́ àti àbúrò wa kan. Wọ́n jọ wá, wọ́n lọ sílé family bàbá ọmọ yẹn nìbàdàn. So bọ́n ṣe dé, èmi dẹ̀ ti gbọ́ wípé wọ́n ń bọ̀ wá fún introduction ní Ìbàdàn lé bàbá ọmọ yẹn. So bọ́n ṣe wá kúrò ńbẹ̀, àwọn yẹn ò wá accept wọn. Wọ́n ní àfi tán bá rí ìyá ọmọ gangan gangan. So bí wọ́n ṣe accept wọn, ọ̀dọ̀ mi ni wọ́n wá. Àwọn ọmọ ti bí wọ́n lọ tẹ̀, bóyá wọ́n padà sáyé Àkúrẹ́ ńjọ́ yẹn, àmọ́ bọ̀ àwọn mummy tèmi wá sí ọ̀dọ̀ mi gangan lọ́jọ́ yẹn. Wọn ò sọ nǹkan kan fún mi, wọn ò sọ pé wọ́n wá ṣe introduction ni wọn. Èmi náà ò dẹ̀ sọ nǹkan kan, mi ò ṣe bí pé mo gbọ́ nǹkan kan. So later ṣá, wọ́n ṣà wà lẹ́nu ọ̀rọ̀ yẹn títí títí. Inú ẹ̀ ní twin sister mi ló sick, ló ṣe operation ẹ̀ẹ̀mejì ní àárín ọ̀sẹ̀ kan ni wọ́n gbé wọ tíátà ní ẹ̀ẹ̀mejì láàrin 2 days. Wọ́n gbé jáde, wọ́n gbé ọmọ jáde ní bí ẹ̀ ṣe máa ṣe February 1. Ìgbà tó máa fi di February 4, wọ́n tún gbé wọ tíátà again, ó ti ní internal bleeding. Mummy wa ò wá kí, mo pè wọ́n, wọn ò wá, ọmọ ẹ̀gọ́ ò kí ní time yẹn. Ìgbà tó yá ṣá, ìgbà tó wá di DC, ọmọ yẹn ò ṣáà kí n kí mọ́. Ìgbà tó yá, àwọn family ọkọ tó bímọ yẹn fún wa pé wípé ẹ ó ti pààrọ̀ gidigba báyìí ń sin o, ó wá gbé káwọn mọ́lé. Òun wá ní òun ò mọ́kọ́ mọ̀, wípé wọ́n ní kí ló dé tí ò tẹ̀lé wa. Ó lóun ò mọ́kọ́ mọ̀, ọmọ ò tí ì mọ́kọ́ wá fún òun, òun kò gbóhùn ọkọ ọmọ lórí fóònù ni. Wọ́n láwọn mọ̀ pé àwọn rò pé mọ̀ ń pẹ́ ni pé ọ̀ǹtí tó bá tẹ̀lé wọn wá. So later, at the end of the ọmọ yẹn ṣàṣọ wípé òun ò lè jẹ́ kí mummy òun wà níbi wedding òun tàbí ibi introduction, pé torí ó ń tọ́mọ lọ́wọ́, wípé torí kó lọ́ọ́ máa fọ́mọ lọ́mú níbi tóun bá ti ń ṣe wedding, wípé grandma ló máa dúró, wípé grandma ló máa dúró. So wọn ṣáà wá mọ̀ ṣá. Ìgbà tó yá, ọmọ yẹn bímọ ní this year. Bọ́mọ yẹn ṣe bímọ, wọ́n ọkọ yẹn ó wá pe twin sister mi wípé ọmọ wọn bímọ o. Òun wá ní òkè ọmọ òun ti bímọ, Ọlọ́run ṣe, ẹ jẹ́ kí n bá ọmọ òun sọ̀rọ̀ o, ẹ jẹ́ kí n bá sọ. Wọn ò jẹ́ kó bá ọmọ yẹn sọ̀rọ̀. Àṣẹ surgery ni ọmọ yẹn ṣe. Wọn ò tún sọ wọn pé surgery lọmọ yẹn ṣe. So àtìgbà yẹn, àtìgbà tó ti sọ̀rọ̀ ọlọ́kọ̀dé yẹn, àtìgbà yẹn twin sister mi ti ń sick láti gbádùn ara wa. Sickness yẹn pọ̀ fún débi pé èmi gan, gbogbo owó tí mo ní, gbogbo nǹkan tí mo ní, orí ẹ̀ ni mò ń nalé.
À ń ṣe test tó máa ní ulcer nílé ní wọ́n ní typhoid ní lọ́la. Láti last year láti ní typhoid ló ti ń ní ulcer. Bó ṣe wà yìí, bó ṣe jókòó yìí, bó ṣe wà yìí, ara ẹ̀ ń gbọ̀n ni. A gbé BP machine wá síbí báyìí ni. So I try láti settle pẹ̀lú wọn, wọn kí wa, wọn ṣẹ́ ní tí wọ́n tún yọ̀ fún wípé ọmọ ẹ̀ bímọ. Orí wàhálà yẹn la wà á fẹ́ kú ni o. Aláàjì, ẹjọ́ ẹ gbà wá o, mi ì fẹ́ kí ìkejì mi kú o.
Bàbá yín ti kú?
Bẹ́ẹ̀ ni sà.
Màmá tẹ́ni ọdún mélòó báyìí?
Wọ́n máa ti tó bí 65 years.
Ah, màmá sì young now.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, 65. Màmá tó ń kọ́yàn mọ́tò tá a rí bí lánàá gan jù wọ́n lọ fa. Kí lórúkọ màmá yín àti iṣẹ́ tí wọ́n ṣe ń bí tán ti ń ṣe?
Orúkọ wọn ni Fọláṣadé Adéọlá.
Iṣẹ́ wo náà ṣe ń bẹ̀?
Wọ́n ń ta beer parlour ní nọ́mbà 11 Champion.
Tó Beer parlour náà wọ́n sì tún tàdí sí i láti gbà yẹn.
Beer parlour ni.
Ṣé ìgbà tẹ́ ẹ̀ wá ń kékeré, beer parlour náà wọ́n ń tà?
Ìgbà tá a wà ní kékeré àti ẹ̀ tètè mọ̀ wọ́n gan, torí màmá màmá wọn àwọn ló tọ́ wa. Ìgbà tó yá tó wà nílé daddy wa la wà títí tá a fi dàgbà, kó tó di pé wọ́n tún ṣẹ̀ wá mú wa, wọ́n kó mú wa lọ sọ́dọ̀ wọn lẹ́kọ̀ọ́. Èkó náà kọ́kọ́ gbé.
Ìgbà tán wà lẹ́kọ̀ọ́ yẹn, beer parlour wọ́n ń tà?
Wọ́n máa ń báyàn ta beer parlour, bẹ́ẹ̀ ni.
Àwọn náà wá padà ń ta gbogbo beer parlour fúnra wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ok, kí lórúkọ wọn àti ibi tí wọ́n ti ń ta beer parlour báyìí?
Orúkọ wọn, wọ́n máa ń pè wọ́n ní Ìyàgbéná Sóko ní àdúgbò yẹn ní Champion, number 11 Champion Lane, ní opposite Guanco nílùú Àkúrẹ́, Ọba Adésídà Road.
Ìyá gbéná sóko ní ibo níbẹ̀?
Champion.
Opposite Guanco.
Opposite Guanco ní Champion Lane.
Ìyá gbéná sóko l'opposite Guanco ní Champion Lane, Ọba Adésìdá Road, Àkúrẹ́. Ìyá gbéná sóko, ìyá gbéná sóko, ẹ̀mọ̀ tí gbéná sóko, ìyá gbéná sóko, ẹ̀mọ̀ tí finá sórí òrùlé sùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń mutí lọ́dọ̀ ìyá gbéná sóko ẹ́n ní Guanco, Champions Road, Champions kínni?
Champion Lane, opposite Guanco Furniture, bẹ́ẹ̀ ni.
Champion Lane. Ọba Adésìdá Road l'Ákúrẹ́, lẹ́gbẹ̀ẹ́ Guanco bus stop. Ìyá gbéná sóko, ẹ̀yin tẹ́ ń mutí lọ́dọ̀ ìyá gbéná sóko, ọmọ ìyá gbéná sóko lẹ̀ ń wò yìí o, tó ti di vegetable yìí o. Ọmọ ìyá gbéná sóko lẹ̀ ń wò yìí o. Ọwọ́ Ọlọ́run lẹ̀mí rẹ̀ wà báyìí o. Àwọn ọmọ ìyá gbéná sóko ìbejì tí ìyá gbéná sóko gba ọmọ kan nínú wọn, wọ́n fẹ̀sùn kàn ìyá gbéná sóko pé ń ló ṣe kí ni? Ẹ parí ẹ̀.
Wọ́n ti gbọ́mọ wa lọ́wọ́ wa o, wọn ò jẹ́ ká gbádùn, wọn ò dẹ̀ jẹ́ káwa náà sinmi.
Wọ́n náà Wọ́n jẹ́ sinmi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ wá fẹ̀sùn kàn ìyá gbéná sóko pé wọ́n ń dààmú yín ni?
Ìgbà tó jẹ́ pé bí ìgbà tí gbogbo ẹ ti bẹ̀rẹ̀ náà ni sickness yẹn ti bẹ̀rẹ̀ sí kejì mi ló ti bẹ̀rẹ̀ lóríṣiríṣi tí ń ṣẹlẹ̀ sí.
Hey, ẹ̀yin tẹ́ ń mutí lọ́dọ̀ ìyá gbéná sóko. Hey, ọmọkùnrin kan wọlé ń jò ní. Èmi ṣe àgbàgbé pé mo tògò díẹ̀ sójú ọ̀nà. Lọ́ba tí ìgòdìgò bá fọ́, ìgò mẹ́ta fọ́ lẹ́ẹ̀kan náà. Àwọn èèyàn fẹ́ máa bínú pọ́ fọ́ ìgò. Èmi àsáré lọ bá mo mú kọ́mọ̀ bá fẹsẹ̀ gúngò tó fọ́lẹ̀ fúnra rẹ̀. Wọ́n nítorí kíni? Mo ní sẹ́ẹ̀rí pò ń gan ìtọ́jú ìgò lọ́ ti fọ́ ni. Ẹ̀yin tẹ́ ń mutí lọ́dọ̀ ìyá gbéná sóko. Ọmọ ìyá gbéná sóko lélẹ́yìí, tí ẹ bá wọn gbéná ságbárí yín ni. Ẹ̀yin tẹ́ mu ọtí ní Guanco lọ́dọ̀ ìyá gbéná sóko lẹ́gbẹ̀ẹ́ Guanco Furniture. Lọ́ba Adésìdá Road l'Ákúrẹ́ ní Champions Lane. Ìyá gbéná sóko, ọmọ Nàìjíríà fẹ́ rí ọ. Ìyá gbéná sóko, ọmọ Nàìjíríà fẹ́ rí ọ. Ìyá gbéná sóko tí ń ta beer parlour. Bíà ní ń ta o, wọ́n yé ta beer parlour sóò ní ọ̀tá gbo beer parlour ni. Ìyá gbéná sóko tí ń ta bíà tẹ́ ẹ máa mutí lọ́dọ̀ rẹ̀ lẹ́gbẹ̀ẹ́ Guanco Furniture, Champions Lane, Ọba Adésìdá Road l'Ákúrẹ́. Ẹ yọjú sí wa. Ìyá gbéná sóko, ẹ yọjú sí wa, ẹ̀ ní gbéná parí o. Ìyá gbéná sóko, Ẹ yọjú sí wa, ẹ ní ṣe kíni, ẹ ní gbéná parí. Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.